TheNewBaze! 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 TheNewBaze!
Khalifa le
I'm new base.
Boy Pro.
I say I'm the new base. I'm the new base. Yeah. See, I got music in my yard. Jesus, I'm a Maria. They be waiting on the new base. And I'm base, I'm the new base. Rapping بلغة العربي ويوروبا. في الدنيا والحياة. They be waiting for the new base. And I base, I'm the new base. Yeah. And I base, I'm the new base. Yeah. I'm the new base. And I base, I'm the new base. I've been waiting for long, I've been waiting for long now. And I base, I'm the new base. Now that I'm here, this is my time to blow. And I base, I'm the new base.
See, ta ló wà náà gbaná gbogbo ń pariwo wọn là bẹ́sì ni. Fasten your seatbelt, you trap, I'm gonna drive you crazy ni. But when rap pẹ̀lú Arabic kabi is outstanding. I'm that rapper in the building that keep up favorite rappers outstanding. Ana le khaliq lazi khalaqa le khulaqa wa ana wala du sagrir ma'a alubariko. So you know my level waka than iskanchi. I've got juice, enough juice, mother the house of G. Fatia, once you want to beef, I'm ready to fight ya. Rapper tó yọkun ṣó mú yóò ní sọ fún Sharon Fatia. Kẹsàn òun lára bí krapatẹ bá rẹ lónìí kẹsàn kọsà òun tèmi rẹ́dí láti tẹ̀lé wọn bí tó jẹjọ kọsọ. Dómọ̀ àmọ́ pọ́nstà gbogbo bíi títí mo dẹ̀ ń dómọ̀ sẹ́ríkì gómọ̀ zamani gómọ̀ this my own time tí ó bá mọ̀ ẹjọ́ mọ̀. Sukun wọn rúkú èmi lólùkọ́ wọn ní sùkún. Bí ọmọ kókó tọgbọ̀n múlò ẹnu aláya wọn rápá yìí máa sunkún. Fatateni kẹsọ̀tẹ́ni aláwa sálàwà marhaba now I'm back rapper ṣùwẹ́ kọ́ mi oyoyo like a papa deni. Òkú kété ní mímọ́ kí n ṣe kọtajà yín lè gbé mi domo tẹ́ni ṣẹ́ dà kò sí kò sí dáadáa yín fẹ́ dà. Ya sẹlámu wa sẹlámu ma sẹlámu bí sẹlámu dáàdi mi lóko ńlá my daddy has a big farm. We keeping it 366 like it's leap year. Test cookie vava boom we didn't know leap year. Anna muallimu fi madrasati jadidati wa antum talamizi fi madrasati jadidati. Ma worry ma update ọ̀gbẹ́ni mi wà updated fẹ́ntẹ́ fẹ́tẹ́ ndíkẹ́ tó blow ẹ sì máa jẹ́ ń tẹ́.
I got music in my yard. Jesus, I'm a Maria. They be waiting on the new base. And I base, I'm the new base. Rapping بلغة العربي ويوروبا. في الدنيا والحياة. They be waiting for the new base. And I base, I'm the new base. Yeah.